Side Republic, àwọn ìlú tó sún tó fẹ̀gbẹ́ kọ́ wa dáadáa ní border side yẹn ni. Wọ́n pẹ̀lú náà ní Ọ̀zọ́kòjó. Ibẹ̀ ni ọmọ ibẹ̀ ni. Àmọ́ ṣá, ìwé Nàìjíríà ló kà ló fi ní àǹfààní láti jẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa níbí. Mo rántí pé nígbà tá a jọ wà ní àwọn ibì kan tíṣẹ́ ti pa wá pọ̀ lórí ọ̀rọ̀ tí ó ní ìbọn dé yẹn, lẹ́nìkan bá sọ pé ṣàkàbùlà nìkan ni, mo ní kó nífa náà kó tú dànù, kẹ́ni yẹn kó tú, kò rí bẹ́ẹ̀. Tí ẹni tí mò ń sọ yìí tó bá gbé àwọn nǹkan yìí dé, àwa máa test ẹ̀ wò ní ibi station wa yẹn.
Pé tó bá gbé wá, wọ́n á Test.
A máa test ẹ̀ wò.